Ẹ káàsán o, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò mí káàkiri gbogbo àgbáláyé. Èmi ọmọ yín náà ni Ọpẹ́yẹmí Taiwo Tajudeen. Fún enlightenment, òye, ọgbọ́n àti ìmọ̀ lórí ohun tí a dáwọ́lé lórí tó ń já sí Yorùbá Nation, láti present ìwé fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tán wà ní primary school àti àwọn tán wà ní secondary school, láti jẹ́ kán mọ ohun tí à ń jà lé, tá à ń jà fún gẹ́gẹ́ bí òmìnira orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lápapọ̀. Èyí ni notebook náà. A ti parí design rẹ̀ pátápátá, ṣùgbọ́n ohun tó kù nísìnyí ni kí a print out. Print out ló kù lọ́wọ́lọ́wọ́ báyìí kí gbogbo ẹ̀yin èèyàn, nígbà tí mo ti fi abala àkọ́kọ́ hàn yín tó jẹ́ the front page. Front page mo ti fi hàn yín, mo ti fi hàn gbogbo ilé, gbogbo yín ni ẹ dẹ̀ comment, ẹ ní ó wà pa. So the second page náà ní tí ń jẹ́ sí abala ẹ̀yìn, kí ẹ̀yin tí ẹ wà ní ilé kí ẹ bá wa wò ó, kí ẹ sì sọ̀rọ̀ ní orí rẹ̀. Ẹ ti mọ̀ mí lánàá, kì í ṣòní. Ẹ ti mọ̀ pé bó bá ṣe jẹ́ lèmi ó ṣe yẹ kí a máa kó máa lọ. Ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, ìtọ̀sẹ̀ òun ló ní Ọ̀yọ́. So kò sí tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ máa carry yín along, torí ẹ̀yin náà lẹ ní pé ká máa sọ ẹ wà lẹ́yìn wa gẹ́gẹ́ bí ike. N tí ẹ bá rí sọ sí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ dákun. N tí ẹ bá rí sọ sí ọ̀rọ̀ náà, ẹ̀yin back exercise book yẹn. But mo wá fi àǹfààní yìí, mo fi ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní online recently lọ́wọ́lọ́wọ́ báyìí, tàbí ẹ̀yin tí, okay, especially ẹ̀yin tí ẹ wà ní online recently ní ọwọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun, 300, kí ni wọ́n ń pè 300 ní Yorùbá? 300, kí ni wọ́n ń pè ní Yorùbá? Ẹ bá wa pè wọlé kí ẹ bá wa sọ, tàbí kí ẹ text message sí WhatsApp number wa tí ẹ rí tí àti 150, kí ni à ń pè ní Yorùbá? Abala tí a ó máa fi ìmọ̀ àti tí ò bá yéra wa tí a máa fi yéra wa iná ni a wà yìí. 150, kí ni à ń pè ní Yorùbá? 300, kí ni wọ́n ń pè ní Yorùbá? Àsìkò ìbéèrè ti dé fún gbogbo ọmọ Yorùbá nílé lóko. Àṣà wa, èdè wa ńlá fẹ́ máa gbé lárugẹ lórí Yorùbá Nation. Yorùbá Nation, a ò ní iṣẹ́ méjì, okay? A ò ní iṣẹ́ méjì tí àwa ń ṣe ju kí ni ká sọ̀rọ̀ nípa Yorùbá Nation, Odùduwà Nation, ká sọ̀rọ̀ nípa rẹ̀. Okay, please, mo fẹ́ máa rí, ẹ bá ń kọ́ kalẹ̀, ẹ bá ń kọ́ kalẹ̀ báyẹn, ẹ bá ń jọ̀tẹ̀ kalẹ̀. Ó kù 150, 150, kí ni à ń pè 150 ní Yorùbá? Tí ẹ bá notice ẹ rí i pé ààyè 150 yẹn ó yọ kalẹ̀. Ààyè 150 yẹn àwa ò mọ̀, ìmọ̀ ò sì pín síbì kan, ìmọ̀ kò pín síbì kan. Ìtorí rẹ̀ náà ni a fẹ́ fi gbé àṣà wa àti ìṣe wa lárugẹ. Àṣà Yorùbá ti fẹ́ máa parun, a ò fẹ́ jẹ́ kó parun. Bó ní àṣà wa àti ìṣe wa ò ṣe ní parun, ìní kí gbogbo wa ká dìde ká support Yorùbá Nation. Kí ni wọ́n ń pè 150? Báwo ni wọ́n ṣe ń kọ 150 ní èdè Yorùbá? Èdè abínibí wa, 150, báwo ni wọ́n ṣe ń kọ ní èdè Yorùbá? Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá rí any mistake, ẹ correct ẹ̀, torí ẹ̀ náà ló yẹ kí n máa fi hàn yín. Ọ̀nà òwe ńlá kọ síbẹ̀ yẹn, abala òwe, ok, 150, ok, ẹ ti rí 150 náà bí? Tó, àádọ́jọ 150 ní. Ẹ ṣeun gidi gan. Ẹ̀yin èèyàn mi, update lèmi máa mú wá fún yín tí nǹkan bá ṣì ń lọ, torí ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, bó bá ṣe ká ṣe máa rìn, bẹ́ẹ̀ náà làwa ó ṣe máa rìn. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ́ ẹ gbé lé mi lọ́wọ́ ni, iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́gàá mi lọ́wọ́ ni Mr. Koiki, àwọn náà gbé lọ́wọ́ àwọn ọmọ ká sì ṣe kó dáa, ìní inú yóò fi dùn pé.
A ò dójú tì yín. Ṣé ẹ ti rí gbogbo ohun tí a kọ sínú ìwé yẹn? Abala òwe, ẹnu òwe tí ó rárá gbà a kọ síbẹ̀, àgbà tí ò bínú ńlọmọ rẹ̀ ń pọ̀ sí i. Ìtọ́ ilé tí a bá fi tọ́ ìtọ́ ẹ̀yin ẹ̀yà àgbàlagbà, ó ti yé yín níbẹ̀. Yorùbá àwọn sì ń kọ́ wa lẹ́nu torí a ṣẹ̀ṣẹ̀ padà sí orílẹ̀-èdè wa àti àṣà wa, a ṣẹ̀ṣẹ̀ ń gbé ní arugẹ ni. A dẹ̀ believe pé pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá kò ní bàjẹ́, kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Ìwé yẹn ti parí báyìí, printing ló kù báyìí. Ẹni tí ẹ bá rí mistake bóyá lórí spelling wa àbí àwọn nǹkan tí a kọ tí kò jọra wọn, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀. Àwọn nǹkan tí ẹ rí pé ó yẹ kí correction kó wà ní orí ẹ̀. Ẹ ti rí àwọn January, February, March tí wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ, tí ò jẹ́ kí a mọ the next thing, tí ò jẹ́ kí a mọ àwọn nǹkan tí ó yẹ kí a mọ̀ nínú èdè Yorùbá, nínú àṣà wa. Gbogbo ẹ̀ ni àwa a ó máa mú wá ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ni a ó máa mú wá fún wa láti ṣe kékeré ká lè gbé àṣà wa àti ìṣe wa lárugẹ. Map lélẹ̀, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ pọ̀ lórí map yẹn, àmọ́ a sì lo map yìí for now, for now. Tí a bá ti gbalẹ̀ wa, tí wọ́n bá ti tún àwọn ìpínlẹ̀ orí ìpínlẹ̀ àti state tí wọ́n bá ti tún pín, a ó máa tún map wa ṣe, a tún ṣe. Èyí ni week: Saturday, Monday, Thursday, Friday, Tuesday, Friday, Saturday, gbogbo ẹ̀ òun náà ni ẹ ti rí yẹn. So ohun tí ẹ bá rí pé ó ní àfikún àbí àyọkúrò, ẹ jẹ́ ká mọ̀ nísìn kó tó di pé a ó tẹ ìwé yẹn jáde, kí ẹ má fi lè máa sọ̀rọ̀ pé àwọn spelling yẹn. Please, tí mistake bá wà lórí àwọn spellings, ẹ dákun, ẹ jẹ́ kí á mọ̀. Kò bá ṣe Yorùbá, kò bá ṣe English tí a kọ síbẹ̀ ni mistake bá wà níbẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀. Torí ẹ̀ náà ló yẹ kí n máa zoom rẹ̀, kí n máa fi hàn yín báyìí. Ibi tí mistake bá wà, ẹ jẹ́ kí á mọ̀. Ẹ bá mi share rẹ̀ fún àǹfààní àwọn tí ò sí ní online báyìí, fún àǹfààní àwọn tí ò sí ní online báyìí. Ibi tí mistake bá wà, ẹ jẹ́ ká mọ̀. Ìwé yẹn complete ò ní báyìí. Ṣe ti rí fún gbogbo àǹfààní ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Lẹ́yìn rẹ̀, tí ẹ bá ti sọ pé call him, tí ẹ bá ti sọ pé kò sí correction kankan, tí ẹ bá ti sọ pé kò sí correction kankan níbẹ̀ mọ́, so the next thing ni kí a máa print àwọn ìwé yẹn. So àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ti send owó sí wa. Gbogbo bí a ṣe ń pariwo tó láti ìjọ yìí tí nípa ìwé yìí, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn méjì náà ni àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ send owó sí wa. Ẹnìkan send ₦15,000 sí wa, ₦15,000. Bẹ́ẹ̀ ni bàbá wa kan láti UK, wọ́n send ₦100,000, wọ́n send ẹ̀ sí wa. A sì ti wà níbi tí a ó ti print ìwé, ṣùgbọ́n mo gbọ́dọ̀ carry yín along pẹ̀lú gbogbo ohun tí mò ń bá ń ṣe, torí èmi náà kọ́, Ọlọ́run ni. Èmi náà kọ́, ọlá ọ̀gá mi Mr. Koiki, òun náà ni. Àmọ́ gbogbo tó bá ṣe lè wù kó rí, mo gbọ́dọ̀ máa carry yín along, kí n sì máa fi hàn yín bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Yorùbá National Anthem ó ti wà níbẹ̀ ní ìpele ní ìpele ìní àṣẹ síbẹ̀. Bóyá ṣe bóyá kó ṣe rí nìyẹn, ní ìpele ní ìpele ìní àṣẹ síbẹ̀. Fún ẹni tó bá ní ọ̀rọ̀ kan tàbí kejì lórí ẹ̀, please, WhatsApp nọ́mbà yẹn ni mo ti pin kalẹ̀ yẹn, ẹ lè pè láti sọ one or two things tí ẹ bá fẹ́ sọ lé lórí. Hello.
Hello, good afternoon.
Good afternoon, ẹ káàsán o. Ẹ já sọ èdè wa, èdè abínibí wa, bàbá mi.
Ẹ jọ̀ọ́, I don't know how to speak Yoruba, but I can speak a little broken. I know, please.
Okay, sir. Which language are you, sir?
I'm from Igbo.
Okay, I'm listening to you.
Okay, sir. I'm so happy for what you people are doing. I'm so happy.
Okay.
Please, I just want to let you people to know. As you people continue now, let you people be continue forever. Please. We are tired of this country. We have to end this country called Nigeria, please. We are so tired. We are so tired of this country. I'm happy for what you people are doing.
We are so Yes, we are so tired of this country. We have to end this country. This location 419, we have tired of it. We have tired of it.
I know how they are planning for 2023 election.
It will not work in Jesus' name.
You know, they can promise Tinubu and their members how they will put them into power, please.
We are not for there is not, brother, my brother, just have it at the back of your mind. There is not election in 2023, either they like it or not, by God grace.
I beg, I'm advising all the youth, let us rise up and end this country. You know, you see what happened at Lekki, Lagos.
We've been seeing it.
Last week.
Yes. We are going to end the country.
It means that we are ruling now by military rule.
Yes, we are ruling by the military.
Youth who come to protest. We see a youth who come to protest and demand their rights, and the police and the soldier arrest them.
And they cannot go and arrest the bandits.
I don't know why Nigeria no get sense at all, especially their security. They don't have any sense. People are suffering. People are suffering. No be small suffering. And the people want to protest and demand their rights, and they went out to arrest them. I don't know the kind of sense Nigeria people have, especially their securities. All these politicians, I know God will punish all of them.
Amen. In Jesus' name, I support you, my brother. Thank you very much.
Youth are now wise. Youth are now wise.
We are now wise.
In darkness again.
Yes.
Anyhow they want it, we are going to give to them.
But sure, that one is for sure, sir.
Thank you, sir.
Thank you, thank you.
Thank you, sir.
Okay, that's my Igbo brother joining the program. So kò sí bá a ṣe fẹ́ ṣe nǹkan kan náà ni àwa méjèèjì ni à ń jà fún. Àwọn náà ní àǹfààní láti pè wọlé kán dẹ̀ dá sí ètò yìí náà. Mo kúkú mọ̀ pé Oòduà yóò gbè wá. Ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáláyé, Yorùbá Nation, ìwé wa la ti ṣe jáde tí a fẹ́ wọn pín fún gbogbo àwọn ọmọ Yorùbá. Tí a bá ní ká ṣe estimate ìwé tí wọ́n máa bá wa tẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, 1,000 kan àti 150 kan, 1,000 kan àti 150 kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sanwó rẹ̀ fún wa. 1,000 yẹn is ₦100,000, 150 yẹn is ₦15,000. Ṣé ti rí i pé a ní iṣẹ́ púpọ̀ láti ṣe ní gbogbo àwọn ọmọ Yorùbá? So pẹ̀lú ògo Ọlọ́run, kó tó dijọ́ Monday, àwọn ìwé yìí wọ́n á ti ready ní àwọn èyí tí owó rẹ̀ tí ó ti wà ńlẹ̀. For those of you tí ẹ bá fẹ́ support, ẹ private chat mi ní WhatsApp. Hello.
Hello, sir.
Ẹ káàsán, ọ̀gá mi o.
Ẹ kú ètò.
Ètò ní ẹ, bàbá.
Ọ̀dọ̀ àgbéwá o.
Kò ní gbé ọ̀dàlẹ̀.
Àmì àṣẹ.
Yes, sir.
Adélẹ́yẹ Pẹ́tẹ́rẹ́ ló ń sọ̀rọ̀, àti ìlú Libya lèmi wà.
Ok sir, ẹ bá wa dá sétò.
Ìwé yẹn ó wà òkè, ó fine. Iwájú ẹ wà òkè, ẹ̀yìn ẹ̀ náà wà òkè.
A dúpẹ́ fọlọ́run.
But nǹkan tèmi rí níbi tíwájú yẹn ni pé bí ẹ ṣe fi àmì sí àwọn Yorùbá yẹn lẹ́yìn ìwé yẹn.
Bẹ́ẹ̀.
Mo wò pé ó yẹ kí àmì náà wà lórí Àwọn iwájú ibi àyọ̀ká tó wà níbi ìsàlẹ̀ níbi tẹ́ kọ ìwé àjákọ sí yẹn.
wájú yẹn náà.
Ó yẹ kámi wà lórí.
Torí rẹ̀ náà la fi ní kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ lè ṣàlàyé fún wa bá ó ṣe rìn àbí mistake tí bá ń bẹ ń bẹ̀, kẹ́ ẹ lè explain fúnra. Torí rẹ̀ náà la fi ní kẹ́ ẹ máa pè wọlé. Ọ̀pọ̀ èèyàn ló èèyàn kan ò mọ̀ tán ní tí ò bá yé mi, ẹ̀yin ó tún lá yé mi. Torí rẹ̀ náà lẹ fi pè wọlé. Bàbá mi tó bá wa mójútó design yìí, ẹ dákun, ẹ bá wa take note correction tí wọ́n sọ yẹn. Wọ́n ní àmì níbo ni ẹ pè é, bàbá mi?
Níbi ibi ìsàlẹ̀ níbi tẹ́ kọ ìwé àjákọ.
Ìwé àjákọ, ok, ìwé àjákọ àti àwọn orúkọ yẹn náà, front page yẹn, kí gbogbo ibi tó yẹ ká mi wà ńbẹ̀ kó wà níbẹ̀. Àti gbọ́.
Torí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹni Yorùbá téèyàn bá kọ, báwa ṣe kọ́ school nìyẹn, wọ́n gbọ́dọ̀ fàmì sí lórí.
Tá a gbọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tí a wá tún wá kọ yìí, èwo ni mistake wà ńbẹ̀? Ẹ bá wa wo níbi ọ̀sẹ̀ tó wà nínú ọ̀sẹ̀, which is week, Saturday, Monday, Thursday, Friday. Ṣé ẹ ti bá wa wò ó? Ṣé yẹn wà okay?
Mo ti wo yẹn, yẹn wà òkè. Gbogbo àwọn tó ilé tó wà lẹ́yìn ìwé yẹn, ó wà òkè. Iwájú yẹn nìkan lèmi rí, mo rí pé kò sí àmì lórí àwọn kinní yẹn.
Ok, ẹ ṣeun gidi gan, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ̀yin náà ẹ bá wa dá sí o ní gbogbo ìgbà tọ́lọ́run bá ti ní kẹ́ ẹ rántí wa, ká bàa lè tẹ̀ kó pọ̀. 10 million là ń lọ, 10 million, a ẹ̀sẹ̀ rí 150,000 báyìí. So Ọlọ́run á ràn wá ṣe. Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká tún fẹ́ lómi láàyè láti pè. Hello, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi. Ẹnjìníà wa, wọ́n bá wa correct ẹ̀, wọ́n bá wa correct ẹ̀. Bàbá wọ́n ní gbogbo bíbí àmì, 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 kò sí àmì níbẹ̀, kò sí àmì níbẹ̀. So wọ́n ní kí ẹ bá wa fi àmì sí i, ẹ bá wa fi àmì sí i. So fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ dákun, èèyàn kan ò mọ̀ tán. Ibi tí mistake bá wà, ẹ jẹ́ ká tún wò ó. Pics ẹ̀ tó jẹ́ complete piece ẹ̀, máa upload ẹ̀ ní kété tí n bá ti kúò lórí program yìí. Máa update ẹ̀, máa update ẹ̀ sí yín. Ìyẹn láti jẹ́ kí àwọn èèyàn kan lè rí i. Bẹ́ẹ̀ ni àwọn kan sì tún ń béèrè fún nọ́mbà mi. Nọ́mbà mi WhatsApp only náà ni, WhatsApp only, WhatsApp only ní nọ́mbà Glo yẹn. Ẹ pè sí i kẹ́ ẹ dá sétò, kẹ́ ẹ bá wa dá sí i tí a gbé lọ́wọ́. Kí ni tí a gbé lọ́wọ́? Odùduwà Nation, Odùduwà Nation, Odùduwà Nation iná ni tí a gbé lọ́wọ́. Ẹ bá wa dá sí i, ẹ pè wọlé. Yes, ẹ pè wọlé. Nọ́mbà yẹn ti wà lókè. Mo ti pin nọ́mbà yẹn sókè, mo tún ti send ẹ̀ òní ní hardcover yẹn ní. So pẹ̀lú ògo Ọlọ́run, kó tó di ijọ́ Monday, kó tó di ijọ́ Monday, á print ìwé yẹn. Tá bá yẹ ti ń print ẹ̀ tán la máa kó kalẹ̀, tẹ́yìn náà máa fi ojú yín rí, tí ẹ máa wí pé gbogbo owó tí ẹ ń send sí wa, n tó yẹ ká fi ṣe iná ni àwa fi ń ṣe. Hello, ẹ káàsán o. Hello, ẹ káàsán sà. Ẹ sà, ẹ bọ̀ lẹ́ ti ń pè o, ẹ bá wa dá sátò, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Orúkọ tèmi ni Adédayọ̀ Adéyẹmọ.
Adé tèmi náà mọ̀ dayọ̀, èmi ò mọ̀ ní rí bànújẹ́ láyè mi.
Àmì, àmì.
Mò ń gbọ́rọ̀ yín sà o.
Mo ń pè láti ìlú Òwèrè.
Ìlú
Òwèrè, Òwèrè.
Òwìrì nílẹ̀ Ìgbò lọ́nkàn.
Nílẹ̀ yìí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò.
Oòduà ó mọ̀ gbé wá, ó mọ̀ kórè kó délé.
Àmì, àmì.
Kí lẹ bá wa rí sọ sí sà?
Ó ní àwọn tó wọ́n bá ń ṣe dá ọdún mò ń wo program yẹn, but lórí èdè Yorùbá, ó ní káwọn mọ̀ wọn nínú ọ̀rọ̀ Yorùbá, ẹ understand?
Ok.
Àwọn tó mọ̀ máa dá sí, but ó ní nǹkan kan tí mo sáré rí information lórí Facebook lórí bàbá wa Sunday Igboho.
Ok.
So mo ẹ bí mo bóyá lè sọ lórí bí bọ̀, ẹ jẹ́ kí n sọ káwọn ayé gbọ́, wọ́n sì máa gbọ́ torí wọ́n ti bẹ̀rẹ̀ sí rúùpù bàbá.
Ok, pẹ̀lú kínú o?
Mo gbọ́ program kan, bóyá CKY or TKY, mo ti gbàgbé orúkọ ẹni yẹn dáadáa, but something Y wà nínú orúkọ yẹn tó last. Wọ́n pè sórí nọ́mbà yẹn, ó lóun wọ́n record ohùn yẹn pé bàbá Ládọjà, pé Ládọjà ti join APC, pé Sunday Igboho dẹ̀ ti tẹ̀lé, pé kò sí nǹkan tó jọ mọ́ Yorùbá Nation mọ́.
Bàbá ti fẹnu ara rẹ̀ jáde, ó ti pè, bàbá fúnra lára rẹ̀ ti pè sórí prógámù, ó sì ti sọ̀rọ̀ pé 13 Ládọjà kóra irú rẹ̀ kò lè dá òun dúró. Ní tóun ti gbé kalẹ̀, tóun ti sọ pé òun ó ṣe dandan ni òun ó ṣe, òun èso ọmọ àlè Yorùbá o, nítorí tóun fẹ́ jẹ́ kóun wá ta ìran òun tàbí kóun máa fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá ṣòfò pẹ̀lú ntọ́lọ̀ ní pé kóun ṣe lòún ṣeun. Pé Ládọjà, pé bàbá ó sọ̀pọ́tì Ládọjà pé ó ti jọ APC, kò sí tó ń jọ bẹ́ẹ̀.
Torí bí àwọn ọmọ ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ìgbè ni wọ́n bá wọn yẹn, wọ́n ní ọgbọ́n àrékèrè rẹpẹtẹ nínú.
A tún sọ̀rọ̀ lórí ìyún lálẹ́ yìí, àmọ́ kó tó di pé mi sọ̀rọ̀ lórí ẹ̀, Èmi ò kọ́kọ́ pe bàbá náà, kódà mo tún lè pe bàbá sórí ètò pẹ̀lú, torí bàbá tèmi ni. Ṣé ẹ ti gbọ́? Kí gbogbo ayé kan gbọ́. Ẹ jẹ́ ká sọ̀yún dalẹ́. Ẹ ti gbọ́, kò ní gbé ọ̀dàlẹ̀ bàbá mi. Ẹ ṣeun, ẹ jẹ́ ká fẹ́ lòmíì náà láàyè. Hello, ọ̀rọ̀ tí bàbá yìí sọ, a ò tí ì ní sọ̀rọ̀ lé lórí báyìí. Gbogbo ẹ̀, ẹ pàdé mi ní aago 9 alẹ́ òní lórí ètò náà àti lórí ọ̀rọ̀ náà. Èmi ò wá àyè láti pe bàbá mi Ṣọ̀pọ̀nná Oòduà, Chief Sunday Ìgbòho, láti gbé wọn wá sí orí ètò tó bá ti di alẹ́. Tó bá dẹ̀ possible, tí n bá rí wọn gbé wá, á gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ asọ̀rọ̀ fún wọn, agbẹnu wọn sọ ọ̀rọ̀ fún wọn, which is Mr. Koiki. Wọn ò bá wa dá sí ọ̀rọ̀ náà tó bá di alẹ́. Ṣé ẹ ti gbọ́, gbogbo ọmọ ìyá mi nílé lóko? Ní orí ọ̀rọ̀ òun kò sọ̀rọ̀ ńbẹ̀, àmọ́ ni kì í ṣe ara ẹran. Ṣé ẹ ti gbọ́? N tí a gbé lọ́wọ́lọ́wọ́ lọ́sàn-án yìí, ó ní exercise book yìí, bí ó ṣe tó, bí yóò ṣe tó wa, 10 million là ń lọ, a ṣẹ̀ṣẹ̀ rí 150, 1,000 ká fi mọ́ 150. Ó ní tí a ṣẹ̀ṣẹ̀ rí ní ọwọ́ lọ́wọ́ báyìí. Hello, ará London, bàbá wa, ẹ káàsán o. Yes sir, ẹ bá wa sọ̀rọ̀ sókè kán lè gbọ́ yín sà.
Ẹ kú ètò, ẹ kú ètò, ṣé dáadáa ni o?
A dúpẹ́ fọ́lọ́run o.
Ṣé ẹ gbọ́?
À ń gbọ́ yín o.
Yá, nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo nǹkan tá à ń ṣe, Ọlọ́run á fún wa ṣe o.
Àmì Èdùmàrè.
Gbogbo ẹ̀ á yọrí sí rere.
Àmì àṣẹ.
Mo wo kíní exercise book yìí sìn.
Yes sir.
Wọ́n á wòye pé ṣé a lè ṣe without the colour green?
Without the colour green, n tó wà níbi flag láti tẹ̀lé nísìn náà.
Because I'm having, mo ti ń kọ message ẹ̀ down. Mo wà skeptical about that green pé ká má lò mọ́. Ẹ má bínú, èrò tèmi nìyẹn o. We can still do something. Èwo ni green green tí a sì wà nù wọn ni? Bàbá máa kúrò là ń fọ́jú.
Tá a bá wo flag yẹn dá Bàbá mi o, mo gbọ́n tí ẹ sọ o, àmọ́ tí a bá wo flag yẹn dáadáa tí wàá ṣe ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí fún Yorùbá, green wà níbẹ̀.
Yorùbá ṣe ń sọ.
Torí ẹ̀ náà làwa náà fi wò ó pé ká ṣe bó ṣe wà lọ́wọ́ báyìí. Tí Ọlọ́run bá ti gbé orílẹ̀-èdè wa fún wa, ní tó bá wù, colour tó bá tiẹ̀ wù ká lè máa lò, á padà yí sí i. Àmọ́ lọ́wọ́ yìí, colour tí wọ́n sì ń lò nìyẹn.
Àwa náà ṣì ní o, green, white, green yìí. Ok, mo like blue yẹn, white yẹn, but green yẹn wẹ́ kò sí wàhálà. Bí à ń torí mo rí i pé ẹ̀jẹ̀ ti yí green yẹn gan ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ti yí. So kò like ẹ̀. Ok sir.
Kò sí wàhálà, ẹ ṣeun gan o. Ẹ̀yin náà ẹ bá wa dá sí o, tọ́lọ́run bá ti ní kẹ́ ẹ ráyè tiwa.
Bẹ́ẹ̀ ni, mo ti ní kinní yẹn, máa ṣàdá sí.
Ẹ ṣeun gan sà. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá káàkiri gbogbo àgbálá ayé. Exercise book yẹn náà ní 1 million ní là ń lọ. 1 million ńlá kọ́kọ́ fẹ́ ṣe ná láti ṣe pé kíni, láti pé ká lè print jáde. Ẹ dákun, first note ni ẹ sábà máa tẹ̀ sí mi jù, torí gbogbo message yẹn mi sábà ráyè ká nígbà míì. Ẹ dákun, kí n bá lè tè mọ́ reply yín, first note, first note ní kẹ́ ẹ máa ṣe sí mi lọ́pọ̀ ìgbà, ká bàa lè understand ara wa. Elédùmarè yóò gbè wá o. So a máa ṣiṣẹ́ lórí àmì níbi àwọn àmì lórúkọ tí wọ́n kọ síwájú, a máa ṣiṣẹ́ lé lórí. Hello, ẹ bá wa mute background yín, ẹ dákun. Hello, ẹ káàsán o, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ah, ẹ má bínú o. Ok, ẹ káàárọ̀ o.
Oòduà gbè wá o.
Àṣẹ, àṣẹ, kò ní gbé ọ̀dàlẹ̀.
Àmì o, àwọn ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ ni o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Abálẹ̀ lọ ni o.
Àṣẹ o.
Gbogbo ète wọn lórí ilẹ̀ Yorùbá, òfo ló máa já sí.
Àṣẹ o.
A máa gbalẹ̀ Yorùbá mọ́ wọn lọ́wọ́.
Àṣẹ o.
Wọn lè rí nǹkan kan ṣe lọ́lá Ọlọ́run.
Àṣẹ.
Lọ́lá àwọn tó nílé ayé tó dá ilẹ̀ Yorùbá.
Àṣẹ. Àṣẹ o.
Ẹ kú ètò, ẹ pẹ̀lẹ́ kọ́, ẹ kú ọ̀rọ̀ Yorùbá.
Ọlọ́run ó kúkú gbé wa délẹ̀ lérí.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á kó wa débẹ̀. Àgbà mọ́ wọn lọ́wọ́.
Àṣẹ.
Sí nǹkan kan tó lè ṣe sí.
Àṣẹ o.
Gbogbo ètò wọn sọ káàkiri pé bàbá wa Sunday Igboho àti Ládọjà. Ẹ jẹ́ ẹ wò ó, ẹ jẹ́ kó máa sọ èyí tó bá wù ẹ́ lẹ́nu ni kó máa sọ káàkiri.
Ìyẹn
Nǹkan tí bàbá máa ṣe ó ti wà nù bàbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo èyí tó bá
Tọwọ́ ọmọ la lè gbà, á lè gba tinú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Tó nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ni kó máa sọ lọ. Bàbá mọ̀ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan bàbá.
Kí náà ni.
Ẹ̀yin náà ẹ má wàá gbàgbé àti ran gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ láti dá sí ìwé tí a gbé lọ́wọ́ yìí.
Ah, Ọlọ́run á bá wa ṣe, kò ní sí ewu lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ ṣeun gidi gan.
Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gidi gan. Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir. Ẹ kú ètò.
Yes. Hello, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ìgbà tí ẹ ti ṣàlàyé fún wa níbi tí kùdẹ̀kudẹ tó wà níbi ìwé yìí pé ká fi àmì sí àwọn nǹkan tí a kọ síwájú yìí pátápátá, a ó fi àmì sí i. Tá a bá sì ti fi àmì sí i, a ó sì máa tẹ ìwé náà lọ. Oòduà ó gbè wá o, kò ní gbẹ ọ̀dàlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. A ti kọ síbẹ̀ yẹn 300, 150 a ti kọ. So ẹ ṣeun gidi gan fún gbogbo ẹ̀yin tí ẹ bá tún fẹ́ dá sí program, ẹ dákun, àbí ẹ bá fẹ́ ṣe ìrànwọ́ sí n tí a gbé lọ́wọ́, ẹ send voice note sí mi tàbí kẹ́ send message sí mi. Àmọ́ lọ́pọ̀ ìgbà mi ẹ sábà ka message bíi noise, bíi voice note. Ẹ ti gbọ́, Oòduà ó gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣeun gan. Èmi ọmọ yín Ọpẹ́yẹmí Táíwò Tajudeen, màá máa lọ ní ìsín. Tó bá tún di alẹ́ kí ẹ pàdé mi fún prógráàmù ti tèmi gangan gangan alára. Kí ni a ó sọ̀rọ̀ lé lálẹ́ òní? Bàbá Chief Sunday Ìgbòho ni tí a ó sọ̀rọ̀ lé lórí pé wọ́n ní Ládọjà, bàbá wa Ládọjà, wípé wọ́n ti lọ APC, wípé kò sí ní tó ń jẹ́ Yorùbá Nation. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? A ó máa gbọ́ ọ̀rọ̀ yẹn tó bá di ní alẹ́ tá a bá dé agbami Yorùbá Nation. Iná ní ọ̀rọ̀ alẹ́ yìí. Ẹ pàdé mi ní aago 9 fún ọ̀rọ̀ àṣálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbé ìpè ọ̀kan yìí sí i kó tó di pé a ó máa lọ. Hello. Ẹ káàsán o.
Ẹ káàsán sá, ẹ pé ètò sá.
Ẹ bá wa meet background yín mà.
Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Ah, ẹ wo, ẹ kú ètò, ẹ kú làákàyè pẹ̀lú ìwé tẹ́ ẹ ṣe yìí. Ọpọlọ yóò ní dọ́ta pẹ̀lú
Àmì àṣẹ Èdùmàrè.
Délẹ̀, a máa délẹ̀ lẹ́wí pẹ̀lú àṣẹ.
Àmì àṣẹ Èdùmàrè.
Ìwé tẹ́ tún ṣe gan, ó tún máa jókòó rìn.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí tà síta? Tẹ́ bá bẹ̀rẹ̀ sí tẹ̀jẹ̀ bá àtàdé ogun ayọ̀ bọ́ láfẹ́ wá.
Kìí ṣe títà o, ọ̀fẹ́ ni fún gbogbo ọmọ Yorùbá. Hello mà.
Báwo ló ṣe máa dé?
Hello.
Ẹ báwo ló ṣe máa dé gbogbo ibi sáìtì tí mò ń darúkọ yìí tó yẹ gbogbo bẹ̀yẹn kan tí mo láwọn èèyàn sí? Máa ń sọ fún wọn pa Yorùbá Nation, ìgbà tó sú mi ni mi ò sọ fún pé wò.
Ẹ níjó sú yín ni. Táwa bá ló sú wa, ẹ̀yin ò ní gbóhùn wa lónìí. Ẹ mọ̀jọ́ sú yín, ẹ mọ̀jọ́ rẹ̀ yín, ẹ̀yin ìyá wa. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kó débẹ̀, ẹ̀yin náà ẹ bá wa support tá a gbé lọ́wọ́ yìí. 10 million là ń lọ, 10 million, 10 million ìwé tá a fẹ́ print. Báyìí ẹ fẹ́ print ẹ̀, à ń update, à ń update ẹ̀. Bá a ṣe ń gba owó yẹn wọlé, iye tá a ṣe ń rí print, à ń update ẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa dá sí ká lè print kó lè pọ̀.
Irú ìwé yẹn sì tán bá tún ka kò tẹ́ fẹ́ kọ sẹ́yìn rẹ̀ yẹn, ẹ̀hẹ́n, àtijọ́ kó máa yé wọn.
Yorùbá Nation, 10 million copies la need, 10 million copies, 10 million copies ni la fẹ́ donate, ní là ń wá kán donate fún wa, 10 million copies. Fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi tí ẹ fẹ́ donate, ẹ private chat mi, ẹ bá mi sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́, Bẹ́ẹ̀ ó ṣe donate síbẹ̀, a ó jẹ́ kí ẹ máa mọ̀. Àkáǹtì tí ẹ bá wa sanwó sí, a ó jẹ́ kí ẹ máa mọ̀. Tíṣẹ́ bá sì ń ṣe ń lọ, àwa á máa update yín. Àwọn bàbá wa méjì náà ṣẹ̀ṣẹ̀ dá sí ètò yìí. Àwọn méjèèjì láti US náà dẹ̀ ni. Ẹnìkan fún wa ní 100,000, ẹnìkan sì fún wa ní 15,000. A máa tẹnumọ́ ní gbogbo ìgbà. Gbogbo àwọn tó sì send owó sí wa, gbogbo wọn náà làwa ó máa sọ. Gbogbo wọn pátá ńlá ó máa kà lórí ètò tí àsìkò bá ti tó. Orúkọ gbogbo wọn à ń kọ kalẹ̀, a ó sì padà máa dá orúkọ wọn kí ẹ máa bá wa ṣàdúrà fún wọn. Kán má ṣe rógun ìdààmú, ìdààmú, kán má ṣe ṣìṣe. Ìgbéga ìgbéga kó máa bá wọn níbi iṣẹ́ wọn o. Bó ṣe ń ran gbogbo ọmọ Yorùbá lọ́wọ́, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ ní àsìkò kan pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Hello, láti ìlú wo? Hello. Nẹ́tíwọ̀kì yẹn ó ń jára wọn ni. So ìwé yẹn nìyẹn fún gbogbo àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Donation ni a need lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Hello.
Hello, hello.
Ẹ káàsán o.
Ọlọ́run máa rìn. Yes, láti Èkó ni o.
Kí lẹ wí o?
Ní láti Èkó ni o, a rí iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín, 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 àmín. Ẹ bá wa dá sí ètò.
La fẹ́ dá sí. Ṣé ẹ rí ṣe ẹ sọ pàtó ẹ rí láti máa
Hello. Ẹ dákun.
Ṣé ẹ gbọ́?
Fídíò call tí ẹ̀ ń pè kò mú, kò mú rárá. Ẹ bá wa ṣe normal call ní WhatsApp. Fídíò call tí ẹ̀ ń pè kò mú, kò mú, kò mú. Ẹ má pe fídíò call mọ́, normal call ni ẹ pè. Ẹ kúkú ti rójú mi, kì í ṣe pé mò ń gbójú mi sá. Normal call ni ẹ bá wa pè, ni ẹ bá wa pè. So ẹ ṣeun gidi gan, ẹ ṣeun gidi gan. Thank you very much for those of you who are watching my program. So à ń fi ìwé yẹn hàn gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko ni. Ṣé o ṣe ti rí bóbọdà mi tó pè wọlé wípé ká má ṣe rẹ̀pẹ̀tì, ká má ṣe rẹ̀pẹ̀tì lórí ohun tí à ń ṣe. Please, we need your support. We need your support. We need your support. Support yín la need. Support yín ni a need. We need your support lórí tí a gbé lọ́wọ́. We need your support. So pẹ̀lú ògo Ọlọ́run, kó tó di ijọ́ Monday, kó tó di ijọ́ Monday, ijọ́ Monday, pẹ̀lú ògo Ọlọ́run, a ó print ìwé yẹn, yóò ti jáde, a ó sì lọ gbà á, a sì máa fi hàn gbogbo àgbáyé. Bá a bá ṣe ń pín state tá à ń pín sí, iye àwọn tá a bá ń pín fún, á jẹ́ kí wọ́n máa mọ̀ káàkiri gbogbo àgbáláyé. Hello. Ẹ káàsán o. Hello. Hello.
Hello.
Ẹ káàsán, ẹ bá wa meet background.
Iye exercise tẹ ẹ ń ṣò yìí, ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀. Yes. À ń gbọ́ yín mà. Ní ẹ̀yìn aláìsí yẹn.
Ẹ̀hẹ́n, ibi tẹ́ ẹ kọ òwe sí yẹn.
Bẹ́ẹ̀.
Òwe, ṣé òwe ni ìṣirò ni ìṣirò numbers ni? Ṣé òwe náà máa ń pè ní?
Ìṣirò nọ́mbà níbo ń bẹ̀?
Níbi tẹ́ ẹ kọ òwe, ẹ kọ òwe, ẹ kọ igba, 300, 10, ṣó ti yé yín bẹ́yẹn?
Ok, mistake ni wọ́n ṣe níbẹ̀. Torí rẹ̀ náà la fi ń pè, la fi gbé sórí live show kí ẹ lè bá wa correct àwọn mistake yẹn.
Níbi kan ní one, ọ̀kan, two, èjì.
Bẹ́ẹ̀.
Ẹ wá kọ òwe sí headline ẹ̀.
Torí ẹ̀ náà la fi pè, la fi ṣe program. Àwọn mistake yẹn tá a bá ń design lọ́wọ́, ó possible ká má rí iná ni àwọn yẹn náà ti ń correct wa fún àwọn àṣìṣe kọ̀ọ̀kan tó ń bẹ níbẹ̀.
Ṣé ẹ ti understand ma? Ẹ yẹ bá mi jot ẹ̀ kalẹ̀. Mistake ti wà. Ẹ bá wa jot bẹ́ẹ̀ kalẹ̀. Ẹ bá ń pè FM ní direct line, wọ́n disturb mi. Ṣé ẹ ti gbọ́ mà? Hello.
Okay.
Ṣé èmi tún wà tẹ́ tún bá wa rí màmá mi?
Ẹ kò bold, tó bá bold dáadáa, màá tún rí àwọn míì. Ẹ ṣe.
Ẹ ṣe, ẹ ṣe mà, ẹ ṣe mà. Hello.
Ẹ̀lò wọ́n ṣe nǹkan lọ́wọ́ ni wọ́n pè é padà.
Ẹ gbé wa. Hello FM, kí ló ṣẹlẹ̀? Mò ń gbọ́. Mò ń gbọ́ yín. Kò sí wàhálà, kò sí wàhálà. Kò sí wàhálà. So hello, tí ẹ bá tún rí one or two things tí a lè ṣe correction lé lórí. Ẹ tún jẹ́ kí a mọ̀, torí rẹ̀ náà ni àwa à fi ń ṣe live video láti jẹ́ ká lè máa correct àwọn mistake yẹn. Tá a bá ti correct àwọn mistake yẹn tán, a tún máa show rẹ̀ fún gbogbo ilé láti jẹ́ kán lè sọ one or two things. A máa upload piece ẹ̀, a dẹ̀ á máa expect comment. Ṣé ti rí for the past 20 200, 208 àwọn èèyàn tó wà lórí online tẹ́lẹ̀, kò sí anybody tí ó rí mistake yẹn. Ẹ wò yá ló ṣẹ̀ṣẹ̀ pè wọlé, àwọn náà rí mistake yẹn. So èèyàn ò gbọ́n tán. Tẹ́ ẹ bá ti ń ṣe design, oríṣiríṣi mistake ló máa ń wá. So ẹ ṣeun gan, ẹ jẹ́ correction lórí wọn.